Alẹ́ ẹ̀ka tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ìmúṣẹ ètò ìṣúná ọdún 2025 pẹ̀lú àfojúsùn lórí ẹ̀yà owó tí ó pọ̀ sí lẹ́yìn tí wọ́n bá fi ọgbọ́n òun òye tọ́. Àwọn àlejò ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ni wọ́n ní àwọn onígbàgbọ́ wípé yóò nípa rere tí yóò sì ní ìtumọ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n yóò sì wà ní yọ̀tọ̀mí tí wọ́n sì ní kígbe ebi mọ́ bíi ti tẹ́lẹ̀. Ètò ìṣúná tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ mú àfojúsùn ìlọsíwájú ìjọba àpapọ̀ jẹyọ. Akọ̀ròyìn wa Lydia Samson ni ó ṣàtòjọ ìròyìn yìí. Àwọn ọ̀dọ́ obìnrin àti àwọn tí wọ́n ní ìpèníjà ara ni wọ́n ní yóò fi ní ni wọ́n ti ní ìrètí wípé wọ́n fún ní etí ìgbọ́ ohun àkíyèsí pàtàkì nínú ìdìbò gbogbogbò ti ọdún 2027. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, INEC, ló sọ̀rọ̀ ìdánilójú yìí nígbà tí ilé ẹ̀kọ́ ìrónilágbára ti ilẹ̀ Amẹ́ríkà ṣe àbẹ̀wò sí olú ìlú ilẹ̀ Nàìjíríà tí ṣe Àbújá ní olú iléeṣẹ́ àwọn INEC láti jọ ní ìfọwọ́sowọ́pọ̀ fún ìgbélárugẹ àǹfààní sí ìdìbò láti ọwọ́ àwọn ẹgbẹ́ kan. Akọ̀ròyìn wa ní Ògidì ló jábọ̀ ìròyìn náà. Àwọn alákòóso ìbílẹ̀ tí í ṣe àwọn orí adé ní ẹ̀ka ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun ń ti ké gbàjarè bóde lórí ohun tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọdún ìyàsọ́tọ̀ òṣèlú àti ipò àìní ìdàgbàsókè. Níbi ìpàdé kan tó wáyé nílùú Ìwó, àwọn orí adé wọ̀nyí pèpè fún pínpín agbára dọ́gbandọ́gba àti ìdàgbàsókè àwọn ohun èlò. Akọ̀ròyìn wa Fẹ́mi Afáríogun lóníròyìn tó bá wọn wà níbẹ̀ níbi ìpàdé ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Irúfẹ́ ìpéjọpọ̀ yìí ni kò fi bẹ́ẹ̀ máa ń wáyé, ṣùgbọ́n fún àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ní ẹkùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn Ọ̀ṣun, èyí gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ń kọ àwọn èèyàn lóminú. Pẹ̀lú bí ó ti ṣe jẹ́ pé ìjọba ìbílẹ̀ 10 ni ó wà ní ẹkùn ìdìbò yìí, àwọn orí adé wọ̀nyí ni wọ́n ní ìgbàgbọ́ pé ẹkùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun ni kò tíì ní oore ọ̀fẹ́ ìdàgbàsókè ìjọba àwa-arawa bíi ti ẹkùn ìlà oòrùn àti àárín gbùngbùn. Wọn kò ṣàì mẹ́nuba àwọn ìfàsẹ́yìn tó dé bá pópónà bíi Èjìgbò sí Ìwó, Ìwó sí Ifẹ̀ Ọ̀dàn, Olúpọ̀nà sí Ìwó, Ilé Ogbó sí Gbọ̀ngán tó fi mọ́ Gbọ̀ngán sí Orílẹ̀ Òwu sí Ìkirè. Wọ́n ṣàlàyé àwọn àkùdé tó dé bá agbègbè yìí gẹ́gẹ́ bí ẹ̀rí tó ń ṣàfihàn ìfàsẹ́yìn ẹkùn ìdìbò náà. Pẹ̀lú ìgboyà, àwọn orí adé wọ̀nyí jẹ́ kó di mímọ̀ pé àwọn kò ní ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kankan tó bá fa gómìnà rẹ̀ kalẹ̀ tó yàtọ̀ sí ẹkùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn Ọ̀ṣun, tí wọ́n ṣàpèjúwe pé eléyìí yóò jẹ́ okùnfà ìpín dọ́gbandọ́gba èyí tí ẹkùn náà ti ń ṣe àǹfààní rẹ̀ látẹ̀yìnwá. Ní báyìí, pẹ̀lú àfẹnukò wọn, àwọn ọba wọ̀nyí àti bí ètò ìdìbò sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ti ṣe ń súnmọ́lé, èyí ló tún jẹ́ ohun tí ó mú àgbédìde mìíràn dé bá ẹ̀ka ètò òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n ti rọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí tòótọ́ láti ṣe ìrànlọ́wọ́ àti mú ìgbèrú bá àwọn agbègbè mùsùlùmí káàkiri àgbáńlá ayé. Èyí ni wọ́n lè gbé lárugẹ nípasẹ̀ ìpèpè sínú ẹ̀sìn Islam lórí afẹ́fẹ́, pàápàá jùlọ ẹ̀rọ amóhùnmáwòrán. Ọ̀jọ̀gbọ́n kan nínú ẹ̀ka èdè ilẹ̀ òkèèrè, ẹ̀ka tí ṣe ti iṣẹ́ ọnà ti ilé ẹ̀kọ́ gíga Lagos State University tó fìkàlẹ̀ sí Ọ̀jọ́, ọ̀jọ̀gbọ́n Saheed Olúwarótìmí Tímẹ́yìn ń ló rọ àwọn mùsùlùmí yìí nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ 20 ọdún àti ètò ìkówójọ ìfilọ́lẹ̀ 20 mílíọ̀nù náírà ìyàrá agbára ìgbóhùnsáfẹ́fẹ́ Ọ̀nàlà nílùú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ètò oníbẹ̀ta lẹ́yìn tí iléeṣẹ́ Fadilullah Islamic Production gbé kalẹ̀, olóòtú Islam Ọ̀nàlà, ètò orí afẹ́fẹ́ ìrìn láti ṣe ayẹyẹ 20 ọdún tí ètò náà ti ṣẹ̀ àti àmì ẹ̀yẹ ìdálọ́lá fún àwọn èèyàn, àwọn ẹgbẹ́ lẹ́yìn tí wọ́n ran ètò náà lọ́wọ́ lọ́nà kan àbó mìíràn nìkan bíi 20 ọdún sẹ́yìn.
Àti ìkówójọ 20 mílíọ̀nù náírà láti fi kọ́ yàrá agbára ìgbóhùnsáfẹ́fẹ́ Ìsìláàmù Ọ̀nà Ọ̀la. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí àkọ́rí ọjọ́ náà lẹ́yìn tí í ṣe Mùsùlùmí àti pípe àwọn ènìyàn sójú ọ̀nà Ọlọ́run lórí afẹ́fẹ́ lánàá, lónìí àti lọ́jọ́ iwájú. Olùdánilẹ́kọ̀ọ́ náà tí í ṣe ọ̀jọ̀gbọ́n Saheed Olúrótìmí Tìmẹ́yìn ṣàlàyé kókó ohun pàtàkì pípe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam lórí afẹ́fẹ́, pàápàá jùlọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, léyìí tí ó ṣàpèjúwe rẹ̀ wípé ohun tí kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni. Ó wá rọ àwọn Mùsùlùmí òdodo, pàápàá jùlọ àwọn tí oríṣẹ́gi ọlà fún láwùjọ, láti lo ohun tí Ọlọ́run bàbá fún wọn láti fi ṣe àìgbélárugẹ ẹ̀sìn Islam lórí ẹ̀rọ amóhùnmáwòrán lórí oríṣiríṣi ètò. Ẹni tó jẹ́ alágbàtẹrù Islam Ọ̀nà Ọ̀la lórí afẹ́fẹ́ tí ṣe Alhaji Abdulfatai Adébáyọ̀ Ṣuewu, lẹ́yìn tó tún jẹ́ ìkan lára àwọn olùgbàlejò ọjọ́ náà, sọ̀rọ̀ lórí bíbá Ọlọ́run ṣòwò, lẹ́yìn tó sọ wípé èèyàn kan kì í bá Ọlọ́run ṣòwò kó kábàámọ̀. Kò dín ní àwọn èèyàn 16 ni wọ́n ran ètò Islam Ọ̀nà Ọ̀la yìí lọ́wọ́ lọ́nà kan àbí òmíràn, léyìí tí kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Àrígbàbùkù wà lára wọn, léyìí tó ṣàpèjúwe ètò Islam Ọ̀nà Ọ̀la lórí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ètò tí ò lẹ́lẹ́gbẹ́. Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, akọ̀wé fún iléeṣẹ́ Fadilullah Islamic Production, ìyẹn ọ̀mọ̀wé Latifat Ẹ̀rìnlẹ̀ Ibrahim, ń dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ran ètò náà lọ́wọ́, léyìí tó sì tún ké sí àwọn tí oríṣẹ́gi ọlà fún láwùjọ láti dákun dábọ̀ ṣe ìrànlọ́wọ́ fún ètò Islam Ọ̀nà Ọ̀la lórí afẹ́fẹ́. Kókó inú ètò oníbẹ̀ta yìí ni fífi àmì ẹ̀yẹ dá àwọn ẹni tí kò dín ní 16 lọ́lá, léyìí tí wọ́n ti kó ipa ribiribi nínú ìdàgbàsókè ètò lórí afẹ́fẹ́ yìí, àti ìfilọ́lẹ̀ ẹ̀dáwó onímílíọ̀nù 20 náírà fún kíkọ́ ilé agbára ìgbóhùnsáfẹ́fẹ́ Ọ̀nà Ọ̀la. Ọkùnrin ìrẹ̀lẹ̀ ni tó jẹ́ onírọ̀rùn mẹ̀sáyà nínú à ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Bákan náà ni ó dúró ṣinṣin tó sì so mọ́ ìpìlẹ̀ rẹ̀ pẹ̀lú bí ó ṣe lọ́rọ̀ tó sì gbajúgbajà tó. Èyí ni díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn nílùú Ògbó, ìpínlẹ̀ Ògùn, ìlú tí í ṣe ìlú olóògbé aṣíwájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní Olóyè Ayọ̀ Adébánjọ wọ́n sọ nígbà tí wọ́n ń bá oníròyìn wa Anthony Gandoni sọ̀rọ̀ lẹ́ni tó ṣe àbẹ̀wò sí ìlú náà ní ìjọba ìbílẹ̀ Òdògbolú lágbègbè Ìjẹ̀bú Òde láti jábọ̀ ipò bí nǹkan ṣe ń lọ lẹ́yìn ìpapòdà olóògbé bàbá Ayọ̀ Adébánjọ. Kí Ọlọ́run ọba ó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.